Rédíò ó ti àti pẹ́ Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Our daddy want to call our my living legend.
Our living legend.
Èjìrẹ́ Táyé Kẹ́hìndé Adébódù. Orí ẹ̀ ó jẹ́rìí tó simple gan tẹ́ pé ẹ máa lè bá mi
We will be able to decipher it.
Ẹ máa rí pé ó jẹ́ orin ẹ máa fẹ́ràn tó wà ní ọ̀nà yín.
It's a song that you will love. And it's on your way every day. Let's go, let's go, let's go. Let's go.
Ọ̀la mi á dá, ìyẹn ti dájú. Jésù bí ti ní kí n má bẹ̀rù, òun wá bá mi ṣe. Ó ti dá, ọ̀la mi á dá, ìyẹn ti dájú. Jésù bí ti ní kí n má bẹ̀rù, òun wá bá mi ṣe. Ó ti ní kí n gbọ́ ọ̀nà lóhùn, òun wá ṣe yòówù. Ó ti ní kí n máa tẹ̀síwájú, òun tọ́ mi lọ. Jésù wà lọ́nà mi gbogbo, ọ̀nà mi àlà pérégedé. Jésù mi ti ní kí n má bẹ̀rù, òun wá bá mi ṣe. Ó ti dá ọ̀nà mi àdá. Ìyẹn ti dájú. Jésù mi ti ní kí n má bẹ̀rù, òun wá bá mi ṣe. Ẹ bá mi fi sólò kan sí.
Ìwé mímọ́ ló sọ fún mi pé àwọn tó fomi jẹ́ fúrúgbìn.
Let's go, man.
Ó ló ti di dandan.
Wọ́n yóò fa yọ̀ká.
Èmi tí mo fomi jẹ́ fúrúgbìn. Ó mà ṣe Ọlọ́run. Ó jẹ́ fa yọ̀ká. Ó tún jẹ́ kó ṣeé ṣe.
Ẹkún bá padà lẹ́kọ̀ọ́.
Àṣàyọ̀ àtẹ̀lé lówùrọ̀. Ó ṣe Ọlọ́run.
Wá tóbi lórí. Ọ̀la mi àdá. Ìyẹn ti dájú. Jésù mi ti ní kí n má bẹ̀rù, wá bá mi ṣe. Ìyẹn ti dájú. Jésù mi ti ní kí n má bẹ̀rù, wá bá mi ṣe. Ó fún mi lónìí òmò yọ. Ọkàn mi balẹ̀, mo ráyé pé. Jésù fún mi lónìí òmò yọ.
Mo yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀.
Ọkàn mi balẹ̀, ọ̀la ti dá. Ó fún mi lónìí òmò yọ. Ó fún mi lónìí òmò yọ. Mo yọ ṣẹ̀ṣẹ̀. Ọkàn mi balẹ̀, ráyé pé. Jésù fún mi lónìí. Ó fún mi lónìí òmò yọ. Ọkàn mi balẹ̀, ọ̀la ti dá.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.